Lámpà múlẹ̀, ó ti pọ̀ múlẹ̀. Tíkẹ́ẹ̀tì ẹ máa pè é àbókíṣẹ́. Ok. Ah ah sẹ́. Ẹja dídín ní géṣà. Ìyá rẹ̀ bọ̀lẹ̀ gan wíṣí.
Ó káre wọ́n wẹ́. So ìgbà tó ti gather mind ẹ̀ sí pé o fẹ́ ṣiṣẹ́ aluminium, ara àwọn gáàsì tí a ní náà ni mò ń ṣàlàyé fún ẹ yìí. But nǹkan tó wá important jù, tó ṣe kókó jù ni pé ṣé tó bá fẹ́ gbaṣẹ́, number one thing tó need òun ni measurement. Ó ti yẹ wàá measure àwọn ibi tó fẹ́ ṣiṣẹ́ lé lórí, wàá wọn gbogbo ẹ̀, wàá farabalẹ̀ wọ́n dáadáa.
Ṣe ti rí measurement? Ṣe àwọn pé mo sọ fún pé ṣe tailor mo kọ́ tẹ́lẹ̀? Ah, measurement àwọn èèyàn ó kún orí mi bí mo mọ measurement àwọn èèyàn bí ṣe wá rí, kò tiẹ̀ nídìí kí n máa measure wọn mọ́, torí mi ò tiẹ̀ ní ṣòkò dára mi láàmú. Measurement ẹ̀ máa lè fún un. Ṣé ti ń bẹ́ẹ̀?
Wọ́nwẹ́ wọ́nwẹ́, farabalẹ̀ máa gbálàyé ẹ́. Sórí gbogbo àwọn ẹ̀kọ́ tó ti kọ́ níbi tailor tó kọ́ kù lábọ̀ yẹn, gbé gbogbo yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. O ò ní anything, kò sí kankan tó pa tailor papọ̀ mọ́ aluminium kan ní kankan ṣe papọ̀. Mo ò sọ measurement àwọn èèyàn kan, mò ń bá ẹ sọ measurement ibi tó fẹ́ ṣiṣẹ́ lé lórí. Òun ni wàá wọ̀n gbogbo ẹ̀ kó lè mọ̀, so that ibìkan ò ní lọ máa tóbi ju ibìkan lọ, kò yẹn sìn. So tó bá ti wá get measurement yẹn, another thing tó tún important òun ni quotation. O ní láti get quotation so that wàá lè mọ iye tó fẹ́ ná lórí iṣẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Kò yẹn sìn. Ẹ káàárọ̀ sà, ààrẹ rà sà, àlàáfíà fún yín. Ẹ ṣé gan sà. Kí ni mo lè ṣe fún yín o?
Ó ẹ mọ̀ mí.
Àmì ìmọ̀ yín.
Ọmọdé ni mo trace débí.
Wọ́n ń wẹ́.
Uncle mi ni wọ́n.
Òkè ọ̀nkú ẹ.
Ẹ actually, èmi ni mo kù fún òun àtẹ̀gbọ́n ẹ̀ ní bàbá. Òun àtẹ̀gbọ́n ẹ̀.
Ẹ ra sà. Yes sà.
Ẹ ṣe gan, wa máa yá. Ìgbà tó ti sọ fún mi pé iṣẹ́ alumílíọ̀nù lòún fẹ́ kọ́, àtìgbà yẹn mo ti wò ó pé kí n máa trace ẹ̀ bóyá lóòótọ́ iṣẹ́ yìí ló fẹ́ kọ́, àdẹ́ bóyá ó wá síbí àbí kò débí.
Ó ń gbìyànjú àti catch up, ó ń catch up.
Ọ̀sẹ̀ ó ń gbìyànjú.
Bẹ́ẹ̀ ṣẹ́ni tó bá tiẹ̀ lè máa lọ bó ṣe ń lọ yìí, starting ẹ̀ yìí ó wà òkè, ṣe understand? So bá lè máa lọ bẹ́ẹ̀ yẹn, I think I will be impressed. I will be impressed.
Ẹ bó ṣe wà yìí, ó ní iron hand o.
Ó ti yé mi.
Iron hand ní bó ṣe wà yẹn.
Àwọn ti yé mi. Ẹ mo ibẹ̀.
Ẹ ó ní wọ̀nranwọ̀nran.
Mo ń jà láti panel beat ẹ̀, ó ní wọ̀nranwọ̀nran díẹ̀ lára.
Ẹ bá mi panel beat ẹ̀ kó dùn wò, kẹ́ bá mi kó iṣẹ́ yẹn sí lọ́pọlọ.
O kò sí problem, ẹ̀yẹn dá yẹn dé mi.
Wọ́n ti ẹ̀gbọ́n ẹ̀ gbọ́.
Ẹ̀gbọ́n mi wà nílé.
Ó bí ẹ̀gbọ́n ẹ̀ kí n tó lọ.
Àbọ̀ ẹgbẹ́ ọkùnrin ẹ̀jẹ̀ ẹ̀wọ̀n náà tiẹ̀ ló ní pé kẹ́ ẹ wá ń sìn ìgbọ̀nsẹ̀ ṣẹ́rí ọ̀rọ̀ kan tà tí ẹ ń sọ lọ́wọ́. Wọ́n sọ pé owó iṣẹ́ mi ₦35,000, èmi ò dẹ̀ lówó kankan lọ́wọ́ báyìí. Ẹ̀gbọ́n mi náà dẹ̀ sọ pé kò sí owó lọ́wọ́ àwọn. Ọlọ́run ló tiẹ̀ rọra.
35 kí ni?
Ó dé tẹ ṣe pariwo bẹ́ẹ̀ yẹn, mo lérò bóyá ẹlẹ́yin ilẹ̀kùn fún bàbá fún wọn méjèèjì.
Ìgbà yẹn kọ́. Ẹ máa gbọ́ kátìkàtì tó mọdé ìṣọ̀ṣà. Ẹ̀gbẹ́ ẹ fẹ́ síbi ẹ̀kọ́ sẹ́bí kò sanwó. Báwo tí ẹ máa kọ́ṣẹ́ lọ́fẹ̀ẹ́ ni?
Ẹ try láti get it, kátìkàtì kọ́ ló ń sọ. Mo lérò bóyá ẹ sọ ń sìn pé ẹ̀yin náà ni ẹ kú fún wọn ní ọ̀hún.
Ìgbà yẹn kọ́. Ṣẹ́yìn mọ iye ọ̀nà tí mò ń náwó sí lára wọn àtẹ̀gbẹ́ ẹ̀ bó ṣe wà yìí ni. Ó fi jẹ́ pé mi ni máa tún gbé bùkátà owó iṣẹ́. Orí ẹ̀gbẹ́ yẹn ò pé máa lọ bánu léèsì. Báwo ló ṣe máa fẹ́ kọ́ ọmọ kọ́ṣẹ́ ọ̀fẹ́? Mò ń bọ̀, jẹ́ kí n lọ bá ó máa gbà lé.
Níbo ni ó ń kó ẹ ní?
Ṣé rí bó ṣe wà yìí, advice náà ni látijọ́ tí mo ti wọ̀ wọ́n, as in, oh God, advice, advice ọmọ ẹ̀ sọ pé advice náà ni.
Advice ni tiwọn.
Advice ni tiwọn. Tẹ bá ṣàtìmọ̀ níjọ́ tẹ bá ti rò bọ̀ dá advice ni kẹ́ máa.
Ó tó tiẹ̀ ti dá.
Advice.
Mama, ẹ lè wà, kí ló ṣẹlẹ̀? Ṣé ká lọ? Ṣé ká lọ? Ṣẹ́gbọ́n mi wà ní.
Wọ́n wà ní ẹwà mi tẹ̀fẹ́ rí yín náà.
Ṣó yọ?
Ẹ̀yin ò mọ̀ ìdówó lọ. Ṣẹ́ni tí ẹ̀gbọ́n yín bá mú yín. Wọ́n máa lù.
Mo gbé ẹ̀gbọ́n mi máa lù.
Ṣé mo kí wọ́n lù 36 kúrò lára yín?
Àkí ni mo ṣe?
Kí lẹ́yìn ò ṣe? Lemọ́lemọ́ ẹ̀yin àti wọ́n ti pọ̀ jù bí mo ṣe ń gbọ́ ládùúgbò yìí pé ẹ̀yin àti ẹ̀ ní ṣóṣóṣóṣó, kí ló wà láàrin ẹ̀yin méjèèjì?
Ẹ gbàgbé yẹn, wàhálà ẹ̀, ọ̀rọ̀ yẹn ẹ̀ lè ṣí tán, wàhálà ẹ̀. Ó wà láàrin àti wọ́n wẹ̀.
Ṣé ẹ kẹ́yìn
Ẹsẹ̀ fọ́ ní ìgò náà. Wọ́n ń wẹ̀ ọmọ mi ni. Ṣẹ̀rí nǹkan tó wà láàrin àti ẹ̀. Ẹ̀dá kankan lè bá rí bẹ́ẹ̀.
Ẹ̀dá kankan ò lè mọ̀. Ẹ̀dẹ̀ mọ bí wọ́n wẹ́ṣọ máa ń rude sí ọkọ mi lẹ́mọ pọ́mọ yẹn kò ní respect kankan bó tilẹ̀ wọ́n kéré mọ́ tó. Òun lọmọ tí ń tẹ̀yìn bá rìn kí ló dẹ̀ rude sí ẹ̀gbọ́n.
Wọ́n ń wẹ̀ ọmọ wa ní jàre, ọmọ wa ní jàre, ọmọ wa ní jàre, ẹ fi yẹn lẹ̀.
Ọmọ yín ni. Mò ń sọ̀tọ̀rọ̀ fún tẹ́gbọ́n yín bá mú yín. Ẹ̀ ní rántí pọ́ ọmọ yín ni á lu kísà sí yín lára.
Ẹ̀gbọ́n mi ò ní jàre. Ṣọ́ wà ní ṣá?
Bàbá yín dé, wọ́n wà ní.
Wọ́n wà ní.
Wọ́n wà nílé.
Wàhálà.
Ní èmi kò ní dá sí kí n tèmi.
Èmi ni mo ní wọ́n wẹ̀. Èmi ni mo ní wọ́n wẹ̀. Mo ní òfin wọlé fún mi. Èmi ni màá fẹ́ wọ́n wẹ̀. Ìyàwó mi ni wọ́n wẹ̀. Àní mo ní kó fi wọlé fún mi. Èmi ni màá fẹ́ wọ́n wẹ̀. Èmi ni mo ní wọ́n wẹ̀. Èmi ni mo ní wọ́n wẹ̀. Mo rí ọmọ wọn wẹ̀ ní ìsìn náà, òun náà ni mo sì tún lálàá rí.
Wọ́n wẹ́.
Bàbá, show me the way.
Young T on the beat.
Ìdàbílẹ̀ lórúkọ mi o. Àìtètè lówó kò máa pani lórúkọ dà o. Ayé ẹ ṣe bá pani máyọ̀dá o. Kábíyèsí Ọlọ́run wọn má ṣe bá o. Shower your blessing, bàbá mi, ojú ẹ̀dá o. As you don buy your Porsche, mi gan máa ra tèmi. As you don buy your house, èmi gan máa kọ́ tèmi. As you dey win contract, èmi gan máa gba tèmi. As you dey bímọ lémọ, èmi gan máa bí tèmi.